Your celebration time. Happy birthday, Augusta.
It's a celebration time. Happy birthday, Augustine.
It's your celebration time. Happy birthday, Augusta.
It's a celebration time. Happy birthday, Augustine.
Augusta, what are we celebrating today? Augusta, say wetin we dey celebrate today. I say tell me wetin we dey celebrate today, Augusta.
We are celebrating 50. We are celebrating 50. We are celebrating 50. Augustine is 50. We are celebrating 50. We are celebrating 50. Augustine is 50. Hallelujah.
God has done it. He has done it for you. The Lord has done it. He has done it for you. You are 50 today, Augusta. The Lord has done it. Hallelujah.
The Lord has done it. He has done it for you. The Lord has done it. He has done it for you. You are 50 today, Augustine. The Lord has done it.
Augusta, listen to me. You have a father who has never failed you. You have a father in 50 years who has never failed you. I said, you have a father who has never failed you in 50 years. You have a father who has never failed you. Then I said, you have a father, you never ever fail you. You have a father, you never ever fail you. Jesus is your father, he will never ever fail. Rock of ages never ever fail.
You are the Father, He will never ever fail you. You are the Father, He will never ever fail you. Jesus is your Father, He will never ever fail you. Rock of Ages, never ever fail.
Ọ̀sítà ọmọ Rokoje, ọmọ Rọ́sìn Okoje, ọmọ Rose, ọmọ Rose Okoje, lọ́fọkànbalẹ̀ kíní kan rò níṣẹ́ lágbára Elédùmarè rọ́bàrà láṣẹ. Màmá lára màmá Makínà rọ ní tèmi rà tata o. Aya Ẹ̀sẹ́nẹ̀, aya Justin mi rà tata ro òkú ọdún. Augusta, happy birthday. Augusta Ọmọrọkọjẹ, happy birthday. Augusta aya rẹ̀ sẹ́nẹ̀, aya Justin mi o. Happy birthday, many happy return, happy birthday, happy 50.
Augustine, happy birthday. Augustine, happy birthday. Happy birthday, many happy returns. Happy birthday, happy 50.
Augusta mi ratata raya Justin. Ẹgbẹ́ ra mẹ́ndẹ́ o, amẹ́ndẹ́ rokoje o. Lónìí kí n máa sọ wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi torí Augusta. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Tóbi, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi Olúwa nítorí Augusta.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Aya Jesse, Mama Laura, Mama Makena o, ẹgbẹ́ra mẹ́ndẹ̀ ní Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Ọmọ ẹ pẹ́ dàgbà o, Augusta mi, ọmọ ẹ pẹ́ dàgbà o, kékeré jòjò ló mọ bí tèmi ò jàre.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Augusta yìí dàgbà tó di 50 o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Augusta yìí dàgbà tó di 50 o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Aya Jesse yìí dàgbà tó di 50 o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Mama Lára yìí dàgbà tó di 50 o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Mama Makena yìí dàgbà tó di 50 o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Ọmọ ẹ pẹ́ dàgbà o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Nọ́ọ̀sì yìí dàgbà tó di 50 o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Fashionista yìí dàgbà tó di 50 o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Blogger yìí dàgbà tó di 50 o. Augusta.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Ọmọ ẹ pẹ́ dàgbà o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Kékeré jòjò ló mọ bí tèmi ò jẹrẹ.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Augusta mi.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Augusta mi.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.